Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ìnáwó wà ní iwájú ẹ̀. Òrùka red tẹ́rí lọ́wọ́ ẹ̀ yìí, ó tún yá ń jọ yẹn ni pé òun like ẹ̀ kó yá òun. Ìyẹn wá ya. Ọba ṣe party tán, ó ti ṣe party tán láti July. Ìyẹn ò rí òrùka gbọ̀n ti October. Kò jọ ẹ̀bẹ̀, kò jọ èpè, kò jọ gbogbo ẹ̀ lọ́ fi bára wọn ṣe. Ó wá ń pèpè fún yẹn pé, "Ah, alájà, ẹ ti change o, ọ ti ń kọ́ yín sí mi." Ìyẹn ní ọ̀pọ̀ òun ní àpò tí wò ó pé bó ṣe máa mu ní mugu nìyẹn. Yẹn ní ọ̀pọ̀ òun. Ó wá sọ fún ìtàní ẹ bá mute sugar base, ẹ jọ, ẹ jọ, ẹ má bínú. Ó wá ń sọ fún yẹn pé òun fẹ́ kó ta òrùka ẹ̀ fún yẹn nínú òun ò lè ta, òun dìídì ṣe fúnra òun ni, òun fẹ́ máa lo nǹkan òun ni kó tó di pé kó jẹ bẹ́ẹ̀, kó já gidi, kó jọ kínní ni ó fi ló fi dórúkà padà. Ìyẹn wá ń sìn lówó pé iye tó bá ní òun ò má ì má san iye tágbára bá ká, nítorí ó yìí ní 11,623 nílẹ̀ láyé ọ̀tọ̀. Ó ṣẹ̀ṣẹ̀ tó wá jẹ inú eléyìí tó wọ̀ yìí, nínú eléyìí tó wọ̀ yìí, ó ṣẹ̀ṣẹ̀ tó wá jẹ 1,740 something.
So now, nígbà tí mò ń gbọ́ show yìí, mo kàn ń wò pé dimension wo a gbọ́ ti show ti àrà. Gbogbo àwọn tó bá mi sọ̀rọ̀ lórí show àrà lẹ́yìn ìgbà tá a ti gbé ẹ̀bí fún àrà tán, ibi tẹ́mi fẹ́ gbé show tèmi lọ ó yàtọ̀, but mo kàn keep mute lórí ẹ̀ kí tẹ́lẹ̀ yìí tó wá. Nígbà tí mò ń gbọ́ show yẹn lọ lánàá, mo kàn ti mọ ibi tí mo fẹ́, ibi tẹ́mi ti máa address. But ọmọ burúkú yìí, torí pé ó wá sínú DM mi láàárọ̀ yìí, òun ló jẹ́ kí n wá wá fún with a full force. Ibi tẹ́mi ti fẹ́ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé ẹ̀yin tẹ́ ń yáyàn ní nǹkan, èmi náà ti yáyàn ní nǹkan rí. Ọmọ tí mo yá ní nǹkan, Dublin ló wà, Oyíndàmọ́lá lórúkọ ẹ̀, Tálà ló ń gbé. Kó máa gbọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ó bímọ kẹta nígbà yẹn. Is it not 2006, late 2006 or early 2007 ló bí ọmọ kẹta? Mo dẹ̀ lọ kí n lé ni nígbà yẹn náà. Ọmọdé yìí tó jẹ́ Oyíndàmọ́lá yìí, gbogbo nǹkan tí mo ṣe láyè, kò sí kankan tó contribute sí. Nígbà gan tí mo bí jẹ̀má ẹ̀ máa gan, kò wá lọ́jọ́ kò mọ, bóyá ọjọ́ kejì ọjọ́ kò mọ ló tó wá, torí àti mo ti mọ̀ as far back as that. So mo lọ kí ọmọ yìí nílé ẹ̀ ńgbà yẹn ni o. Ló bá dẹ̀ sọ pé, "Ah ah, ẹ jọ̀ọ́ àǹtí, gold yín tó ń rí lọ́rùn yín tẹ wọ̀ lọ church ńgbà kan." Nígbà yẹn wọn tí máa ṣe àwọn gold ẹ̀rìmọ̀ ẹ̀rìmọ̀ báyìí. Ní bá dẹ̀ ya lónìí kí n mú gold yẹn, kí n mú méjì wá. Mo ń bọ̀, mi tí dé. Ẹ máa gbélé lọ, ẹ jẹ́ kí lọ mú, ẹ jẹ́ kí lọ, torí pé mo fẹ́ ṣe show, mo fẹ́ ṣe show pé ká má máa yá nǹkan, ká má máa yáyàn ní nǹkan. Ó ń dà, kò síbi tí mo ti wọ̀ ń bíbà. Ká má máa yáyàn ní nǹkan, ká dẹ̀ má máa jẹ́ kí irú owó tó bá ti pọ̀ bẹ́ẹ̀ yẹn, ká má máa fi dáyàn. Ibi tèmi fẹ́ gbé show tèmi lọ nìyẹn. Mo kàn rí show yìí, mi ò sí bẹ̀, mi ò bá wọn contribute sí, mi ò tiẹ̀ comment síbi tí wọ́n ti ń ṣe show yìí lórí alájà kan tó ń jẹ́ alájà Ájì Àfàrídà. Ibẹ̀ ni wọ́n ti ṣe show fún olórí burúkú ọmọ òfò, ọmọ 1983, ìgbẹ́ ìdí mi, ìgbẹ́ ìdí mi. 1980 lèmi bẹ̀rẹ̀ sí ń ṣe period. 1980, ó tún pẹ́ gan pàápàá, ó pẹ́, torí arélòmíì tó bẹ̀rẹ̀ sí ní ṣe period at the age of 12 ní láàrin àwa, láàrin wa, tó jẹ́ bíi 1978. Olórí burúkú ọmọ òfò yìí, ọmọ òfò, ọmọ àdánù, tó jẹ́ pé nǹkan burúkú ló máa máa ṣàjẹ́ nílé ayé ẹ. Wọ́n máa máa gbójú ẹ, wọ́n máa máa gbójú ẹ síbi ni, wọ́n ò ní gbójú ẹ síbi nǹkan tó dáa. Ẹ pera yín ní influencer, ẹ máa yá nǹkan, ẹ gba nǹkan lọ́wọ́ àwọn tó ẹ influence fún ẹ nídàá padà.
Ibẹ̀ náà ti ń sọ̀rọ̀ ẹ o. Mo dẹ̀ screen record ẹ̀, mo gbé sórí page mi wípé nítorí pé ìgbà tí n bá máa sọ̀rọ̀, ẹni tó ya, ẹni gan tó ya ní nǹkan àti ẹni tó jẹ lówó lèmi fẹ́ ṣe show fún. Wàláì, nǹkan tó tí mo fẹ́ wá ṣe nìyẹn. Kì í ṣe pé bóyá mo máa fi bójú àwọn wọ̀nyẹn jẹ́, but máa kàn kìlọ̀, ìkìlọ̀ ní wípé ẹyẹ yáyàn ní nǹkan, ẹyẹ yáyàn ní nǹkan, ẹ dẹ̀ má máa ta nǹkan fún yàn on credit, pé kò at the end of the day, Yorùbá ti sọ́tọ̀, wọn ní owó ló ń bojú ọ̀rọ̀ ẹ̀ jẹ́. Nínú Bible náà, ó dẹ̀ wà ń bẹ̀ wípé money is the root of all evil. Ibi tí mo fẹ́ base show mi lé lórí nìyẹn, but kí n kàn background story yẹn, bí mo ṣe wá ń ṣe yìí ni mo fẹ́ ṣe pé ẹwẹ́ nìyí o, wọ́n tún náà tún yáwó o, wọ́n náà tún jẹ gbèsè o. Tí mo fẹ́ gbé síbẹ̀ ló wá bá sí mi nínú DM mi, "Madam, madam, ẹ kì í gbọ́rọ̀, ẹ gbọ́ side story." Kí mo fẹ́ gbọ́ nínú side story ẹ? Ṣé mi ni mo gbé story ẹ wá sórí Facebook àì sórí TikTok? Èmi mi kọ́ rí lórí TikTok ni mo gbé sórí Facebook page mi. Èmi ni mo dẹ̀ ní page mi, n tó bá wù mí ni mo lè gbé síbẹ̀. Gbogbo èèyàn dẹ̀ rí pé orí TikTok ni mo ti gbé mi ìdẹ̀ sí lára àwọn tó ń sọ̀rọ̀ lórí TikTok níjọ́ yẹn. Ọmọ burúkú ìwà bá mi ló bẹ̀rẹ̀ sí ní koríṣiríṣi, ló koríṣiríṣi sínú DM mi. Kí n má gbàgbé ọ̀rọ̀ Oyinda tí mò ń sọ lọ, torí ibi tẹ́mi dimension tẹ́mi fẹ́ gbé gbà nìyẹn, ipe ẹ má yáyàn ní nǹkan, ẹ má yáyàn ní nǹkan yín. Èmi náà bá ti fall sínú victim bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n mo yára mi ní brain ni. Oyinda yìí, tálà ló ń gbé, sẹ̀lẹ̀ ló ń lọ, kó máa gbọ́, torí pé téèyàn bá kàn fọwọ́ lé rán, téèyàn bá wo gbogbo yín níran, èèyàn ń rè, èèyàn ń wo gbogbo yín nì fake life tí gbogbo yín live, àtàwọn ọ̀rẹ́ yín tó ń hype yín, tí wọ́n máa ṣe surprise birthday òṣì òfò fún yín, tí wọ́n máa sọ yín di big girl òjijì. Bí Oyinda bó ṣe ní kí wájà ní gold ńjọ́ náà nìyẹn o. Mo lọ sílé ẹ̀ ní o, mo lọ kí pé ó bímọ o, ó bímọ kẹta o ni mo lọ kí o. Èmi ni mo tún forí ara mi ru gold. Ẹ jẹ́ n lọ mú gold náà wá, torí mo ṣẹ̀ṣẹ̀ tí nígbà tó ọmọdé ti bẹ̀rẹ̀ sí ní wọnú díẹ̀ mi láàárọ̀ ni mo sáré lọ sí storage tí mo lọ mú wá, má dẹ̀ dá padà. Ẹ jẹ́ kí n lọ mú wá. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ ọ̀rọ̀ tí wọ́n tí ẹnì yìí sọ kí n tó lọ mú gold yẹn wá, torí ẹni tó bá ní pé òun ò sí bí ìyẹn náà lè bọ́ síta ń sìn, kó máa ké yàhálà, kó máa ké yàhù. Ọjọ́ ẹ̀sìn gbogbo yín ó dé ni onídàá fún ìyá aláìyá ẹ̀, ìwà àìná òrò sùn tó pera ẹ ní ìké ànábì. Ànábì wo ló bírú ẹ? Ànábì kan kò bírú ẹ náà, ànábì kan kò bírú ẹ. Ànábì ò ń ṣe bíi tiẹ̀. Ànábì kọ́ wa ní nǹkan tó dáa ni. Ànábì ò ní ká máa jẹ gbèsè kiri. Ànábì ò ní ká máa bójú èèyàn jẹ́. Kò ní dáa fún ẹ, olórí burúkú, ọmọ òfò tá ó ọ̀rẹ́ mi àti ìyálà ìyá ẹ̀ bá ṣe ń pò ní ó mọ̀ pé ọ̀gá ìyálà ìyá ẹ̀ lèmi jẹ́. Ẹni tó ń tẹ̀lé tó ní ojú ọmọ ẹ̀ lórí whatever tó ń ṣe, ó mọ̀ pé ìyálà ìyá ẹ̀ ni mo jẹ́. Ó mọ̀ pé mi ni mo káwọ́ ẹ̀ kò. Ó mọ̀ pé wọ́n máa ń bẹ̀ mí lọ́dọọdún ni. Àbórí ẹ̀ dàrú ni. Eléyìí náà wàá pàdé mi ní court. Kò ní dáa fún ìyálà ìyá ẹ̀, ó máa ṣòfò ni. Mo ń bọ̀.
They don't have brain.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Mo ẹni tí.
Whether you come campaign for Obi.
Ojú tó rọ̀ ní rorẹ́ máa ń so, ojú tó rọ̀ ní rorẹ́ ń so. Ìwọ àbáláàrú ẹ, ìwọ kẹ̀, ibo ló ti wá tó lókun lọ́rùn? Ibo ló ti wá tó lókun lọ́rùn? Ẹ máa bá mi gbélé lọ.
Warahmatullahi wabarakatuh. Jimoh Mubarak, Ramadan Kareem to all Muslims all over the world. Ẹ káàárọ̀ gbogbo ilé, gbogbo bí tẹ́ bá ti wò mí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ẹ jọ̀ọ́, yesterday I had a show regards to a lady owing a sister very close to me. She bought a lot of gold from her and she been paying bit by bit. And initially they make a payment plan between each other, but at the end of the day, the lady stopped paying after she had her party. Then when the other lady that was close to me reached out to her, she refused picking her call and she Blocked her, and she's owing altogether €13,371. How can someone be so callous like that, owing someone a huge lot of money like that, and you refuse to pay the money? All she could get from you is an abusive word from you, telling her, threatening her, telling her, "Oh, I'm not paying, ọ̀run ló ti máa gbowó ẹ̀," this and that. I had a show regards to that yesterday, but I couldn't complete it because I have to go to bed on time yesterday because of we are fasting and prayer time and stuff like that. I'll be coming out tonight. Wo, oh, I know pounds. Ojola pé Ramadan one, I'm going to drag you. Màá drag yẹ bí generator. I'm going to drag you. You seeing me wearing khimar doesn't mean I don't know how to talk. Do you get me? How can you owe someone close to £14,000 and you are refusing to pay, telling the person, this or that, or you won't pay, you won't do this? Jọ, ṣé agídí ló fi ń ṣe jayéjayé ni? Must you wear gold? Eh? Ṣódàmọ̀ is everywhere. You can buy it. If you don't buy it, buy 925. Kò ń ṣe dandan ni kéèyàn wọ gold. You buy gold and you don't want to make a payment for what you have already bought. I don't understand you guys o. Eh? Tẹkọ̀ wọn máa ṣàwọn akọ tí ò make sense, tí ò wúlò níta. Ìjọ tẹ́tí múra òun, ta ló ti kú? Since you've been dressing to kill, who has died? Who has died? Èmi ò understand ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ ṣe máa ń hùwà. Ẹ jẹ́yàn lówó, ẹ dẹ̀ tún máa tẹ́sẹ̀, ẹ máa sọ pé ẹ máa pa, ẹ máa ṣe báyìí, ẹ máa ṣe báyìí. Why now? Ẹ ọmọ ọlọ́mọ ń sìn, kò lè jẹun, kò lè mú lórí owó yẹn because òun àtọkọ ẹ̀, owó yẹn ti fẹ́ dìjà láàrin wọn, and you are somewhere sleeping with rest of mind. I don't understand how we Nigerians, we behave at times. Anyway, I will be coming out 9 p.m. tonight. Wo, wàá sọ pé ó béèrè tó bẹ́ẹ̀. Wo, màá drag yàrá, màá drag gbogbo generation you. If you don't know, o ò tí ì mọ nǹkan kan. Gbogbo àwọn blogger ló máa pín ní ìpele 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 tó máa drag ẹ̀ ọ̀ǹtí tó bá mọ bóyá fẹ́ make payment plan. Thank you, everyone. Asalaamu alaikum wa rahmatulahi wa.
So ẹni tó gbé ẹjọ́ ẹ̀ wá sórí TikTok nìyẹn. Ẹni tó gbé ẹjọ́ ẹ̀ wá sórí TikTok nìyẹn o. Ọ̀dọ̀ alájà yìí ni mo ti cut sí ìwọ̀nba tí mo cut tí mo fi sí orí Facebook mi yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èmi ni wèrè ló fẹ́ wá dra. Èmi ni wèrè ẹ̀. Ọmọ tí ò lẹ́kọ̀ọ́, ọmọ tí wọ́n kọ́ tí ò gbẹ̀kọ́, ọmọ tó forí olórí wá sílùú òyìnbó, ọmọ òṣì, ọmọ òfò. Ládẹ̀ tíjọ́ tó ti dé ìlú òyìnbó, tó jẹ́ pé cleaning ló ń ṣe, tó jẹ́ pé o ò move on kúrò nílé ayé ẹ, ilé ayé ẹ polúkúrúmuṣu, o ò dáa, o ò wúlò, o short fún àwọn family ẹ, òbí tó bí ẹ, o short fún àwọn tó ní ẹ, o short fún wọn. Now, níjọ́ náà tí mo lọ sí Tálà, gold tí mo kó lọ rèé, tí mo kó fún Oyíndàní tó ń gbé Tálà. Eléyìí ó ní o fẹ́ lò ó. Eléyìí earring and kinní ni o, chain ẹ̀ ní, chain ẹ̀ ní, and hand kinní ẹ̀ ní, bracelet ẹ̀ ní, earring ẹ̀ ní mo so mọ́sàlẹ̀ yẹn, àti eléyìí méjì, eléyìí àti earrings ẹ̀. Nǹkan tí Oyíndà ní kí n yá òun níjọ́ náà nìyẹn tó fẹ́ ṣèkómọ. Èmi ni mo tún forí mi rú lọ fún ní Tálà. Ọjọ́ kò mọ ẹ̀, something crop up, mi ò wá lè lọ. The second day tán ṣèkómọ tán or the third day ní bá gbéra. Iná ìsinsìn kì í jó ni. Ah, torí ọjọ́ yẹn mo sọ pé tí bá pé mo lọ lọ́jọ́ kò mọ yẹn, ọjọ́ yẹn gangan ni màá ti gba nǹkan mi lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run rí inú mi, ó dẹ̀ mọ̀ bí mo ṣe jìyà fún gold mi. Gbà tí mo débẹ̀, ibi tẹ́rù èèyàn ti bà mí nìyẹn. Ló bá ní, "Àǹtí Bímpé, ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé mi ìdẹ̀ wá lo gold yẹn mọ́?" Mo ní, "Àjọba òun dàbá mi kó."
Ní gbogbo èèyàn náà ṣàṣẹ pé ó dà. Mo ní a ò lo gold. Mo báwo náà ṣe wá mọ̀ pé ó da ọrùn ọmọ òun, ọmọ tó bímọ lé, ọrùn ọmọ tó bímọ lé ìyẹn dàbí 3 years old ló fi gold yìí sí, ló fi gold yẹn sí. Ṣe ni mo ní òǹdà òǹdà ṣé àkọ́kọ́ lọ bá mi ṣé òǹdà ó náà wà lókè, kọ́kọ́ lọ gbé wá ná, kọ́kọ́ lọ bá mi gbé wá. Sórí tó gbé fún mi báyìí, mo wá nǹkan mi mọ́yà ni. Mo ní ọrùn ọmọ ló fi sí, mo yẹ̀ wò, ó ní ẹ́. That in 2006 or early 2007 tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yẹn, gold yìí, €800 ni mo rà á, 41 grams ni. €800 ni mo rà á, 41 grams. Divide it, ní ayé ìgbà yẹn bíi £23 or €23 ni wọ́n ń tà á, ni wọ́n ń tà á per gram. Òun lélẹ̀ ni mo rà ń gbà yẹn. Eléyìí aláǹṣẹ̀lẹ̀ lára àwọn tó máa ń ta sogúndogójì tá a máa ṣe pé a máa san lẹ́ẹ̀mẹ́ta, àwọn ló ta eléyìí. €900 ló ta eléyìí in 2006, €900. Òun ló gbé sí ọrùn ọmọ ọdún 3. Ó gbé kan sí ọrùn first born ẹ̀, ó fi chain sílẹ̀ yìí, kò fi earring sí. Ó gbé eléyìí sí ọrùn first born ẹ̀, ó gbé eléyìí pẹ̀lú earrings, ó gbé sí ọrùn second born ẹ̀. Third born ló bí ngbà yẹn. Imagine, wọ́n dẹ̀ máa ń jalè ní tálà nígbà yẹn. Kọ́mọ yẹn bọ́ síta, káwọn ọmọ òyìnbó rí kán tú lọ́rùn ẹ̀, kán tú lọ lọ́rùn ẹ̀, kí ni ìbá máa sọ? Kí ni ìbá máa sọ? Nísìnyí àwọn gold wọ̀nyí, eléyìí tí mo fi hàn yìí nsìn, ó ti wọ 2,000 plus tí wọ́n ń tà á. Tí bá máa tà á as used gold, pé mo fẹ́ tà á as used gold, pé mo ti lò ó lò ó lò ó, 2006 gold, pé mo ti tà á, mo ti lò ó lò ó lò ó, mo fẹ́ tà á, wọ́n sì máa gbà lọ́wọ́ mi ní £55 per gram. Òun ló gbé sọ́rùn ọmọ ọdún 3, tó gbé, tó fi lè, tó fi chain míì sí, torí lè ní ìfún pẹ̀lú chain, tó fi chain sí, tó gbé sí ọrùn first born ẹ̀. Àtìgbà yẹn ni èmi àtọmọ yẹn mú kan rọra yàgò fún ni. Ṣé tí mo gba gold mi kúrò lọ́dọ̀ ẹ̀, mo yàgò fún ni, torí náà ó ṣe mí rí kéèyàn máa yáyàn ní nǹkan. Dimension tèmi fẹ́ gbé tèmi lọ nìyẹn pé ẹ má yáyàn ní nǹkan yín mọ́. Àwọn tẹ́ ẹ yá ní tá à ń yá ní nǹkan, wọn ò mọ yìí ẹ̀, wọn ò dẹ̀ kọ̀ kílẹ̀ kò ṣú ní àìlà. Mo bá nǹkan wà yìí, wọn ò kọ̀ kílẹ̀ ṣú láìlà. Tó bá jẹ́ pé wọ́n tú gold yẹn lọ lọ́rùn ọmọ yẹn, I'm sure Oyinda, ìwà tí olórí burúkú àìná òró sùn, ọmọ àlè, ọmọ jákujáku, ọmọ òṣì, olè, ọ̀lẹ, àbíkó òkú lójú yìí, ó gbogbo ẹ̀ ló tiẹ̀ pé sí ẹ lára. I'm sure ìwà yẹn ló máa wù tó máa di ògbójú, tó máa di ògbójú, tó máa ṣe ẹ́ẹ́ ẹ̀bẹ́ yìí lẹ sọ pé ẹ fẹ́ kó wá kó n fi múra, wọ́n máa yí mọ́ ẹ lọ́wọ́ bíríkótó bíríkótó ni. Bẹ́ẹ̀ ni, ṣé dandan ni kẹ́ lo gold ni? Ó wá mú gold mi, ó fi sọ́rùn àwọn ọmọ kéékèèké. Ọlọ́run ló yọ mí. Bínú mi ṣe rí, you can imagine, €800 ní 2006. Òun náà ní tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ má yáyàn ní nǹkan yín mọ́. Always trying to say no, but àwọn tó máa wá yá nǹkan yẹn, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ojú àánú, bẹ́ẹ̀ ṣe máa sọ̀rọ̀ tó bá dàbẹ́ ní pé you will think, okay, by doing that you are supporting them. Ẹ jẹ́ kó sáfẹ́rẹ́ díẹ̀. Ẹ wo nǹkan tí àràṣọ òun ṣe káàkiri, bí yẹn ṣe ń bẹ́, tó ń jẹun, tó ń ṣe gbogbo ẹ̀, bẹ́ẹ̀ náà lélẹ́yìí ṣe ń ṣe. Èmi kọ́ ni mo gbẹ́jọ́ ẹ̀ wá sórí TikTok, and TikTok is a social media, and whatever we see on social media, as a blogger, I can talk about it. I didn't even talk about your own case. I screenshot it, I just put it on my page.
Fáwọn èèyàn kan lè fi kọ́gbọ́n. Olórí burúkú ẹlẹ́nu yánkanyànkan, ọmọ òfò, ó wá wá sínú DM mi. Ẹ máa gbọ́ o, ẹ wá gbọ́ nǹkan tó sọ nínú DM o. Olórí burúkú, ọmọ játijàti, ọmọ jákujàku, ọmọ òfò, ọmọ tí ìyá ẹ̀ ò jọ lójú, ọmọ tí ìyá ẹ̀ ò jọ lójú, ìyá ẹ̀ sùn kúkú ni nàá. Ó wá sínú DM mi, "Madam, please." Ẹ lè má lè rí nítorí mo ti kó fọ́tò ẹ̀ síbẹ̀. "Madam, please do your findings very well. Please don't spread bad rumours about me. Anything I use, I use my hard-earned money to buy it." Bí àràṣò náà ṣe sọ nìyẹn. So mo wá sọ fún mo ní, "Why don't you go and talk to the people talking about you on TikTok? Go and pay for the gold you borrowed. I don't owe them any explanation." Mi ló wá hold any explanation ni ma. Those that know me have defend me. Well, that is your own prerogative. Mo dẹ̀ wá tún kọ síbẹ̀ pé, or if you want to say your own side of the story, come to me in a respective way. But to have come to me and accuse me of spreading rumors.